Èèyàn mẹ́rin kú níbi àjọ̀dún ṣọ́ọ̀ṣì, wọ́n ní kò ṣẹ̀ṣẹ̀ máa ṣẹlẹ̀ níbẹ̀. Ọjọ́ burúkú èṣù gbomi mu lọ́jọ́ 24 oṣù kọkànlá ọdún 2024 jẹ́ nínú ìtàn ilé ìjọsìn Àgùdà ẹkùn Aba ní ìpínlẹ̀ Abia lásìkò tí wọ́n ń ṣe àjọyọ̀ àjọ̀dún Christ the King ẹlẹ́kẹrìnlélọ́gbọ̀n irú ẹ̀ níbi tí àwọn olùjọ́sìn kú. Nínú àtẹ̀jáde tí olórí ìjọ náà, Bishop Augustine Ndubueze Echema, tóun náà wà níbi ìṣẹ̀lẹ̀ náà fi síta, lásìkò àpéjọpọ̀ ọlọ́pọ̀ èrò fún àjọ̀dún náà làwọn èèyàn náà ti kú. Ìjọ náà sọ pé iṣẹ́ ìwádìí ń lọ lọ́wọ́ láti mọ àwọn tó pàdé ikú òjijì àti ohun tí ó ṣokùnfà ikú wọn, bó tilẹ̀ jẹ́ pé wọn kò sọ iye àwọn tó kú tàbí tí wọ́n farapa. Bẹ́ẹ̀ ni wọ́n fi ọ̀rọ̀ ìbánikẹ́dùn ránṣẹ́ sí mọ̀lẹ́bí àwọn tó pàdánù ẹ̀mí wọn àti ọ̀rọ̀ ìyànjú sí àwọn tó farapa pẹ̀lú ìlérí ìrànlọ́wọ́ tó yẹ lásìkò ìbànújẹ́ náà. Ohun tí a gbọ́ ni pé ìṣẹ̀lẹ̀ aburú náà wáyé nígbà tí ọ̀pọ̀ èrò kórajọ níwájú àti àyíká ilé ìjọsìn CKC tó wà ní ìlú Aba láti ṣayẹyẹ Christ the King Procession, èyí tí wọ́n pè ní Corpus Christi.